Káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Bọ́lá Tinubu ní ìròyìn ti gbé wípé yóò kúrò ní ìlú Àbújá lónìí, Ọjọ́rú, ọjọ́ 27 oṣù yìí, láti lè ṣe àbẹ̀wò ọlọ́jọ́ 3 sí orílẹ̀-èdè France láti lè jẹ́ òsí ìpè tí ààrẹ orílẹ̀-èdè ọ̀hún Emmanuel Macron fi pè é. Àbẹ̀wò náà ni ààrẹ wípé yóò túbọ̀ mú kí ìbáṣepọ̀ òṣèlú, ọrọ̀ ajé àti àṣà orílẹ̀-èdè méjèèjì kó lè túbọ̀ nípọn sí i. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ àlàyé àti ìlanilọ́yẹ̀ yẹn, Báyọ̀ Ọ̀nànúgà, jáde ní àná ọjọ́ Ìṣẹ́gun, ó wí pé àbẹ̀wò náà yóò jẹ́ ìkọ́wọ̀ọ́rìn ààrẹ àti ìyàwó rẹ̀ Olúrẹ̀mí Tinubu. Àwọn ààrẹ méjèèjì yìí yóò ṣe ìpàdé tó lọ́ọ̀rìn lórí ọ̀rọ̀ iṣẹ́ ọ̀gbìn, ààbò, ọ̀rọ̀ ẹ̀kọ́, ọ̀rọ̀ ìlera, ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àti àwọn ohun mìíràn tí ó jẹ mọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà tẹ́lẹ̀rí fún ìpínlẹ̀ Kogi Yahaya Bello ní ìròyìn ti wí pé ó tún ti jẹ́ òsí ìpè àjọ tó ń rí sí ọ̀rọ̀ àjẹbánu àti ìṣòwò ìlú kùmọ̀kùmọ̀ EFCC lórí àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Bello ni ó lọ sí iléeṣẹ́ àjọ ọ̀hún pẹ̀lú àwọn agbẹjọ́rò rẹ̀ méjì ní òwúrọ̀ àná ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn tí ilé ẹjọ́ àgbà ilé wa tí wọ́n da ẹjọ́ kan tí àwọn ìpínlẹ̀ kan fi kan àjọ EFCC nù. Nínú ìgbẹ́jọ́ tí wọ́n ṣe ní ọjọ́ 14 oṣù yìí, àjọ EFCC jírẹ̀bẹ̀ wípé kí wọ́n sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 27 oṣù yìí tí ń ṣe òní látàrí àwọn ohun ẹ̀rí tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi kan Yahaya Bello. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn náà ni wọ́n ń retí wípé kí alága àjọ EFCC Ọlá Olúkóyèdé kí ó fi ìdí ìròyìn náà múlẹ̀, ṣùgbọ́n kò tíì sí ohun tó jọ bẹ́ẹ̀ títí di àkókò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, lúmọ̀ọ́ká oníṣòwò ní Isaac Fayose ni ó ti ń kí mínísítà olúìlú lẹwa Nyesom Wike kú iṣẹ́ takuntakun látàrí àwọn iṣẹ́ lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tó ń ṣe ní ìlú Àbújá. Fayose ló ṣe fọ́nrán ọ̀hún lórí ìtàkùn ayélujára rẹ̀ níbi tí ó ti ń sọ bí ìlú Àbújá bí ó ti mọ́ tónítóní ní àkókò yìí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ àkànṣe lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí Wike ń ṣe ní ìlú ọ̀hún. Nínú fọ́nrán ọ̀hún náà ni ó ti ń ṣe ní àdúrà fún wípé Ọlọ́run yóò túbọ̀ fún ní agbára àti ọgbọ́n láti lè tẹ̀síwájú. Bí ó tilẹ̀ jẹ́ wípé Fáyọ̀ṣe náà ni ó tún fi òkò kan pa ẹyẹ méjì nínú fọ́nrán náà níbi tí ó ti ń bẹ Wike wípé kí ó dákun kí ó jẹ́ kí ìsinmi wà nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé rògbòdìyàn kan ṣì ń lọ lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún.
Make we no lie o, Wike dey work o. Abuja very clean this morning. Very clean. God bless Wike o. But leave PDP for neck o. Leave us o. Má choke wa pa o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gómìnà Adémọlá Adélèké ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó ti ṣe ìtọ́jú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ìpínlẹ̀ náà látàrí bí ó ti ń ṣe ayẹyẹ ọdún kejì rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà ló fi ayélujára rẹ̀ kéde wípé láàrin ọdún 2 yìí, owó tó tó bílíọ̀nù 44, ₦44 billion, ní ìṣèjọba òun ti lò láti fi ṣe ìtọ́jú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpele ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀. Adeleke fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ń ṣe gbogbo èyí láti lè ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì àti àwọn tí kò tilẹ̀ tí ì fẹ̀yìntì pàápàá, gẹ́gẹ́ bí àwọn ti ní àfojúsùn rẹ̀ nínú àkọsílẹ̀ onípele márùn-ún èyí tí àwọn ní. Bẹ́ẹ̀ náà ló tún wí pé àwọn yóò máa fi ìfàmì ẹ̀yẹ dánilọ́lá fún gbogbo àwọn tí wọ́n jẹ́ gbòógì nínú ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìpínlẹ̀ náà àti gbogbo ìpínlẹ̀ kákàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gẹ́gẹ́ bí ìṣe ìlúmọ̀ọ́ká òṣèrékùnrin Yẹmí Ṣọládé, ó tún ti lo ẹ̀rọ ayélujára rẹ̀ láti máa fi ṣe ìkẹ́ àti ìgẹ̀ àgbà òṣèrébìnrin Ìdòwú Phillips tí ọ̀pọ̀ mọ̀ sí Mama Rainbow. Ṣọládé náà ló fi àwòrán màmá náà síbẹ̀ láti máa fi sọ irú ọkàn akin àti ìgboyà tí màmá náà ní pẹ̀lú gbogbo àwọn ipa tí kì í ṣe kèrémí èyí tó ti kó nínú ẹ̀ka eré ìdárayá fíìmù àgbéléwò. Ó tẹ̀síwájú láti sọ bí ìyá náà ti ní ìgbàgbọ́ nínú òun láti fún òun ní àwọn eré kan láti ṣe ní èyí tó túbọ̀ bù sí ìmọ̀ tí òun ní nínú ẹ̀ka eré ìdárayá. Màmá òun tí ó ti lé ní ẹni 80 ọdún ní Ṣọládé ṣe ní àdúrà fún wípé Ọlọ́run yóò túbọ̀ máa ṣe ìpamọ́ rẹ̀ nínú àlàáfíà, ìlera àti ìbùkún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúmọ̀ agbọ́rọ̀sáfẹ́fẹ́ ní Túndé Ednut ni ó ti ń fi ẹ̀rọ ayélujára rẹ̀ kí ìlúmọ̀ọ́ká olórin tàkasúfèé àti ọ̀gá àgbà iléeṣẹ́ orin Mavins tí gbogbo ènìyàn mọ̀ sí Don Jazzy kú ayẹyẹ oríkádún. Túndé Ednut ló kí ọ̀gá àgbà ọ̀hún kú.
kú ọjọ́ ìbí, tí ó sì fi ọ̀pọ̀lọpọ̀ àwòrán olórin náà síbẹ̀ láti máa fi kí i. Ó tẹ̀síwájú láti bẹ àwọn ènìyàn wípé kí wọ́n fi ayélujára wọn kí olórin náà, kí wọ́n sì ṣe àdúrà fún un. Bákan náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tòun ti ìlúmọ̀ọ́ká ní àwọn náà ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, tí wọ́n sì mọrírì àwọn ohun mèremère èyí tí Don Jazzy ti ṣe nínú ẹ̀ka orin ìdárayá àti bí ó ti ń lo ipò àti ọlá tí Elédùmarè fún un láti fi ṣe ìrànlọ́wọ́ fún ọ̀pọ̀ àwọn olórin èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ ní àkókò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúmọ̀ olórin tàkasúfèé ní David Adeleke, èyí tí gbogbo ènìyàn mọ̀ sí Davido, ló ti ń tẹnumọ́ àwọn ipa èyí tí ilẹ̀ Áfíríkà ti ní nínú ẹ̀ka ìlera àti ẹ̀ka ìdárayá. Lórí ètò amóhùnmáwòrán kan ní Davido ti sọ èyí, tó sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà tó dáńtọ́ ní ìlú òkèèrè náà ni wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún tẹ̀síwájú láti sọ bí àwọn ọmọ ilẹ̀ Áfíríkà bí wọ́n ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà láti lè mú ìyípadà dé bá àwọn ẹ̀ka méjèèjì yìí. Ó ṣe àfikún wípé ilẹ̀ adúláwọ̀ wọ́n ní àwọn ọgbọ́n tuntun èyí tí wọ́n ń gbé kalẹ̀ láti fi rí dájú wípé nǹkan tún ṣarare sí i nínú àwọn ẹ̀ka wọ̀nyí. Bẹ́ẹ̀ náà ló ti ń sọ ìyípadà yìí bí ó ti ń túbọ̀ dé bá àwọn ẹ̀ka méjèèjì yìí látàrí bí àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ bí wọ́n ti ń rúpa rúnṣẹ̀ sí i. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí, ṣùgbọ́n ká tó máa ṣẹnu dédé síbí, ẹ máa rántí wípé ẹyẹ ò ní fi apá kan fò, ìfọwọ́sowọ́pọ̀ àgbà àti ọmọdé ló lè mú ìlọsíwájú dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi ń jẹ́. Ire àti ayọ̀ láòtún máa fi pàdé. Ó dàbọ̀.